And Peace Properties in conjunction with Agview Investment Limited.
Agview Investment Limited is at it again, offering irresistible real estate at exotic locations and pocket-friendly price. You can own choice plots of land at Lekki Gold City, Ibeju, Phase 1 at 2.5 million naira per plot. Lekki Gold City, Ibeju, Phase 2 at 2 million naira per plot. Treasure Island Estate, Sangotedo, opposite ShopRite at 2 million naira deposit and balance spread over 15 months. Treasure Island Mowe Ofada at 2 million naira per plot. Bluestone Treasure Estate, Mowe Town, full plot at 5 million naira, a plot at 2.5 million naira, a plot for commercial purpose at 6 million naira, and instrumental payment plan available. Land in Sangotedo at 30,000 naira per square meter. Please note that outright payment attracts 5% discount and we have approved surveys and C of O. At View Investment Limited have exquisite apartments at affordable prices at Treasure Homes in Lasamaja. 3-bedroom bungalow at 27.5 million naira. 2-bedroom bungalow at 22.5 million naira. 3-bedroom apartment at 27.5 million naira. 2-bedroom apartment at 22.5 million naira. Treasure Island Estate, Mowe Ofada, close to International Bureau, Shagamu Interchange, offers 2-bedroom bungalow at 6.5 million naira. Deposit 250,000 naira and spread the balance over 3 years. 3-bedroom bungalow at 9.5 million naira with 1.5 million naira initial deposit and a 3-year payment plan. 4-bedroom duplex with a room BQ at 25 million naira with a 36-month payment plan. Bluestone Treasure Island, Mowe Ofada offers a classic 3-bedroom bungalow at 15 million naira with a 2.5 million naira deposit and 2 years payment plan. We also have 3-bedroom bungalow at Beechwood Estate, Lakwe, 3-bedroom apartment at Egbeda Shasha area, executive 4-bedroom duplex at Divine Thomas Estate, Ajah. We have other exquisite properties at Treasure Island Estate, Akodo, Treasure Island Estate, Agbara Igbesa, Agbara Alakoti, Sapati, Mosowo Lakwe, Lekki Ajah, Awoyaya, Abule Ado, Ipaja, Abule Egba, Festac Town, Badagry, Owerri, and several other locations. Please note that our estates are located in serene environments with good road networks, security, electricity, and recreation centers. For details and inspection, please call Olushola on 0803 940 6444, 0803 940 6444, or 0908 515 1587, 0908 515 1587. You can also visit our offices at 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos, or Etiosa Leaders of Thought Building, beside Slot, Beggar Bus Stop, Ajah, Lagos. You can also visit our website at www.arcviewinvestment.com.
Solution Peace Properties in conjunction with Agview Investment Limited ló ní àní sin kọ́kọ́rọ́ kú o.
Juplam Charity. Àjọ ẹlẹ́yinjú àánú.
Juplam Charity. Àjọ ẹlẹ́yinjú àánú tó kalẹ̀ sórílẹ̀-èdè Amẹ́ríkà láti máa ṣèrànwọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Àjọ tó fẹ́ kí ìṣẹ́ àtòsí ó dínkù. Ìtọ́jú àìsàn fún gbogbo àwọn aláìlera. Pípèsè ètò ẹ̀kọ́ fún àwọn tí kò ní olùrànlọ́wọ́. Kíkéde àlàáfíà àti rẹ́pọ̀ káàkiri. Pípèsè omi tó mọ́ gaara fún àwọn tí ò rómẹ́lò. Ìpẹ̀tùsáwọ̀. Ìjèrè ọkàn sí ìjọba ọ̀run. Nípa pípín àwọn ìwé àdúrà, ìwé ìjèrè ọkàn àti Bíbélì káàkiri ilẹ̀ aláwọ̀ dúdú Áfíríkà, Asia, Oceania àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ o. Báwo bá wá kì fún níṣẹ́ làákì fáwọ́ padà. Àjọ tí kò rọ̀gbọ̀kúlẹ̀ ìjọba ní Juplam Charity. Ìdí nìyí tá a fi nílò ìrànlọ́wọ́ jákèjádò àgbáńlá ayé nípa gbígbọ́nwọ́ sí àsùnwọ̀n Juplam Charity. Ó lé ní mílíọ̀nù lọ́nà 400 tí ò láǹfààní sí ètò ìlera tó péye tàbí jẹun kánú lójoojúmọ́. Ojúṣe wa ni láti dìde ìrànlọ́wọ́. Àyíká àlàáfíà ló lè mú ìdàgbàsókè wá. Kò sí iye tó pọ̀ tàbí kéré jù. Kàn sí Juplam Charity lónìí láti gbọ́nwọ́ sínú àsùnwọ̀n wọn lórí GoFundMe tàbí lọ́nà míì tó rọrùn láti gbọ́nwọ́ sí info@juplamcharity.org tàbí www.juplamcharity.org tàbí lórí WhatsApp +1 612 512 9313, +1 612 512 9313. Juplam Charity, quality of life for people worldwide. Sunday Ìgbòho Tafa Adéoyè tuntun, Yorùbá ló ń bá mẹ́lẹ́rò ẹnu tó fi ń sọ pàdé gún náà fi ń pàdé òtún gún mọ́ o. Sunday Ìgbòho Tafa Adéoyè tuntun, Yorùbá ló ń bá mẹ́lẹ́rò ẹnu tó fi ń sọ pàdé gún náà fi ń pàdé òtún gún mọ́ o. Gbogbo Ọmọ Yorùbá síkàlájú sílẹ̀ lẹ́hìn wí o, ogun Fúlàní ti dé bòde, akíkanjú kan ò lè dògún sẹ́, Senegal ti Ìgbòho lẹ́yìn o. Sunday Ìgbòho Tàfà Adéoyè tuntun, Yorùbá ló ń bà mí lẹ́rù, ẹnu tó fi ń sọ pàdé kún tó fi ń pàdé òtún kún mọ́ o.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Kábíyèsí, ọ̀rọ̀ tún dé.
Káwòsùn ọ̀tán sẹ́ kákárí bọnú ọ̀tánràn tí ń ṣe ni.
Àníkéyàn pa ìwọ ta.
Ẹni tí yóò jẹ baálẹ̀, ó di dandan kọ́kọ́kọ́ tẹ̀ lódó.
Kò sáà ní jẹ baálẹ̀ sóko.
A kì í joyè sáàrin ebè, bẹ́ẹ̀ lẹ́nìkan ò ní joyè sípò orókó.
Àbí igi lásán.
Then ìwọ àgbàdá lọ́kàn ó lẹ́ni tí òun bá bá ń lé. Olóyè Sunday Ìgbòho lọ́ bá ń lé. Òun ló dáhùn lásìkò tá a nílò olùgbèjà.
Ló dúró sí
Sí làwọn àgbà tó kù ń mọ́ wa lójú.
Lábí bíi
Tẹ́lẹ̀ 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 rí àló lórí ní Nàìjíríà.
Ewu o. Àfìgbà kan ní.
Ìjọba Fúlàní la ní kì í ṣe tiwa.
Ọ̀gá mọ́.
Àwọn aṣíwájú Yorùbá tá a tún ní, business àti politics ni wọ́n fi wá ṣe.
Àpò ara wọn ni.
Bẹ́ẹ̀ sì rèé, ogun Fúlàní ti débodè.
Ó ní o.
Àgbò tó fẹ̀yìn rìn sí lọ́lọ́rìí múra ogun wá.
Olódùn.
Ńgbà tá a níjọba ọ̀daràn, àbí bó ló ṣe rọrùn fún Fúlàní tí ń daran láti ní AK-47 tí sì ń gbé kọ́rùn láti ìlú kan sékejì, tẹ́nì kankan ò sì challenge ẹ̀?
Olótìrí. Tí ò sẹ́ni ó challenge. Ó dá, kí ló wá?
Ó ti ní baba nígbẹ́jọ́ nìyẹn kẹ́.
Ọlọ́ba ń gbọ́.
Eégún tó bá ní baba nígbẹ́jọ́ ní jìjà gbòòrò.
Ó ti rí lọ wí.
Lójúmọ́ leegun wọn ń kàn, tágbára wọn ń pọ̀ sí i.
Ọ̀pọ̀ tó lọ́wọ́ lọ. Wọ́n wèrè gbogbo.
Bí wọ́n ti ń jí wa gbé ni wọ́n ń pa wá. Bí wọ́n ti ń fipá báwọn obìnrin lò pọ̀, òun ni wọ́n ń sopọ̀ àwọn dákúdákú lóúnjẹ fẹ́ràn tiwọn.
Wọ́n ní òsín tó sí á.
Àwíwíwí, ìjọba ò dá wa lóhùn.
Wọ́n lá gbádùn.
A report.
Wọ́n ní wọn ò pa wá.
Ojú làwọn ọlọ́pàá ilẹ̀ yìí ń mọ́ wa.
Wọ́n ní
Wọ́n láwọn ò lè dá sọ̀rọ̀ Fúlàní darandaran o. Àwọn ti dẹran baálé nìyẹn.
Ó fẹ́ ṣe bàbá.
Wọ́n ti di àṣẹmọ́lù.
Kábọ́sí
Jẹ́jẹ́ lolóyè Sunday Ìgbòho ń bẹ nílé ẹ̀ kí wọ́n tó pa Dr.
Tí ò pé.
Abọ́rọ̀dé sóko ẹ̀ ní gàngàn.
Abẹ́gbàgbé. Ìwọ.
Àwọn ará ìlú ẹ̀ ló wá bẹ̀bẹ̀ ìrànlọ́wọ́ sí olóyè Sunday Ìgbòho.
Ó dákun.
Ṣé bàbá dàbí tó bí ọ̀yàn tá a yúnlé aláwo tí fọ́ fọ́rí, gbogbo a máa sún ní í sí.
Tí ò fọ́ kankan. Ọlọ́ba ń gbọ́.
Ìjọba tó yẹ kó ràn wọ́n lọ́wọ́ òmìnira olóyè Sunday Ìgbòho bá gbéra, ó gbàlú Ìgàngàn kalẹ̀ lọ́wọ́ ogun Fúlàní tó sí wọn mọ́.
Wọ́n Ló bá dìde
Látìgbà náà nílùú Ìgàngán ti wà lómìnira.
Ó gbàlùbáríkà.
Èmi Àkàndá ṣe ní ntọ́ bá gbani kalẹ̀ lọ́jọ́ ogun ló yẹ ká wárí fún bí gbanigbani.
Pé kí ni? Ó jẹ́ mẹ̀sáyà.
Èyí tó bá gbàyàn sílẹ̀ lọ́jọ́ ìjàngbọ̀n ló yẹ ká sátọ̀ gẹ́gẹ́ bí olùgbèjà.
Lọ́jọ́ bú. Níjọ́ gbogbo
Tá a bá wá rí ẹni tó gbẹ̀mí ẹni là nínú dààmúdààbò, ọ̀tọ̀ ó sì yẹ lẹ́ni tá a lè pé bọ́.
Lọ́yà sábà.
Because ọ̀yà lọ́gbà wọ́n kalẹ̀ nílé rá.
Wọ́n ìgbàgbé.
Olùfọ́n ní ọ̀jẹ́kógun ó ti jà wọ́n lẹ́rìn. Ṣàngó Olúkòso arábà ń bí àkàtà yẹ́rìyẹ́rì ní ọ̀jẹ́kógun ó ti kó wọn ní kòso.
Iná lójú ni.
Ìbẹ̀rù Ògún lákàyé ní ọ̀jẹ́kógun ó ti kó àwọn tìrẹ̀ lọ fẹ́úfẹ́ú.
Ọ̀sìn mọ́lẹ̀.
Mọ́rẹ̀mí ṣe púpọ̀ fún wọn nífẹ̀ẹ́.
Àjàsọ̀rọ̀.
Ìjàyè ìbá ti sọnù tán bíi sásá ìgbálẹ̀ pé kì í bá ṣe kúrun méjì gan lójú ogun.
Gíga ń tọ́jú.
Àwọn àgbẹ̀ ìbájìyà gbé lọ́dún 1968 sí 1969.
Káàbọ̀ Àkàndá.
Ọpẹ́lọpẹ́ akọni Tàfà Adéoyè. Ìdínú tèmi Àkàndá fi ní olóyè Sunday Ìgbòho is the reincarnation of Tàfà Adéoyè, olórí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà.
Ó ní Mẹ̀sáyà wọn báyìí. Jésù ní Ísírẹ́lì wa.
Bàbá ṣe gudugudu méje àti yàyà púpọ̀.
Bàbá náà dákẹ́.
Ló bí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Kí nìdí tíjọba fi bẹ̀rù wọn? Bó ni wọ́n ṣe mú Tàfà Adéoyè? Mọ́mọ́ fẹ́ sọ̀tàn lónìí o, mọ́mọ́ fẹ́ sọ̀tàn.
Go on.
Àkàndá wọn sọ̀rọ̀.
Mo jẹ́bi ẹ.
Mo fẹ́ sọ̀tàn, mo fẹ́ rán wa létí ìṣẹ̀lẹ̀ tó ti rí kọjá lọ. Bó o ní Tàfà Adéoyè àtolóyè Sunday Ìgbòho ṣe jọra? Kò sẹ́gbẹ́ akọ̀yà kankan lónìí, kò sí ẹgbẹ́ ajìjàngbara kankan tá a lè fi wé Àgbẹ̀kọ̀yà ìgbà yẹn. Ṣe mọ̀ pé sí àgbẹ̀ ní sí àwọn baba ńlá wa? Kòkó, ọ̀pẹ, obì ni wọ́n ń gbìn jù. Ńbọ̀tì ńbọ̀tì orí kòkó ni wọ́n ti ń rí owó gẹ́rẹ́gẹ́rẹ́. Ayé àwọn àgbẹ̀ ń dá torí pé wọ́n ń gba kòkó lókè òkun ni wọ́n fi ń ṣe tíì, ni wọ́n fi ń ṣe kọfí, chocolate àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tó wu àwọn àgbẹ̀ ni wọ́n ń ta kòkó wọn fún. Àfi bó ṣe di ní early 1950s, ìjọba Western Region ìgbà náà, wọ́n bá rí gbé dẹ́pò sí àwọn ìgbèríko.
Wọ́n fi mọ́nẹ́jà sí wọn nínú lọ pé ìjọba ó máa ra kòkó lọ́wọ́ àwọn àgbẹ̀. Àwọn mọ́nẹ́jà wọ̀nyí ní ó máa yẹ kòkó wò, àwọn ní ó máa gírèdì ẹ̀ lórí skéèlì. Wọ́n ó dùnádùrà, wọ́n sanwó fún àwọn àgbẹ̀. Bí nǹkan ṣe yé bèrè o, làwọn mọ́nẹ́jà yìí bá pàwàdà bí ọ̀gá, wọ́n di àgbà lọ́wọ́ mẹ́rìí baálẹ̀ jòǹtolo. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rí àwọn baba ńlá wa jẹ. Ojoojúmọ́ lówó kòkó ń wálẹ̀. Wọ́n rí i pé kòkó wọn ò gbé wọn dáadáa ní pásítọ̀ àwọn mọ́nẹ́jà dẹ́pọ̀ wọ̀nyí bá ń sanra, làwọn ọmọ ìjọ àgbẹ̀ tí ń ṣe wàhálà kórè ní bá ń rò. Ṣùgbọ́n ta lè kú tí òrùjọ ológbò fún? Wọ́n sọ ọ́ di só inú ẹ̀kú, wọ́n fọ̀ràn mọ́ Ọlọ́run. Wọ́n kí wọ́n pariwo síjọba létí, ìjọba ò dá wọn lóhùn. Ó sì ti ní iye owó orí tíjọba kàn nípa fún wọn láti san, £1 10 shilling. Ọ̀dà náà, ẹ bá wa tún àwọn òpópónà wa ṣe. Ọ̀nà tọ̀nà-tọ̀nà là ń tọ̀ ká tó gbé kòkó wa dé dẹ́pò. Ìjọba kọ̀ pàkọ́ sí wọn. Inú ń bí àwọn àgbẹ̀, ara ń kan wọ́n síjọba tí ń rẹ́ wọ́n jẹ. Lẹ́yìn ìdìtẹ̀gbàjọba tó wáyé lọ́jọ́ 25 oṣù kínní ọdún 1966, General Thomas Aguiyi Ironsi di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tuntun lábẹ́ ológun. Lieutenant Colonel Adékúnlé Fájuyì ó di gómìnà ìwọ̀ oòrùn Nàìjíríà lẹ́yìn ìgbà tí wọ́n ti pa àwọn olóṣèlú ńláńlá àtọ̀pọ̀ olóyè nínú iṣẹ́ ológun pẹ̀lú ìyàwó wọn. Ńbẹ̀ ni wọ́n ti pa Prime Minister Abubakar Tafawa Balewa, wọ́n pa Ahmadu Bello, wọ́n pa Ládòkè Akíntọ́lá, wọ́n pa Festus Okotie-Eboh, wọ́n pa Sarumi Sardauna, wọ́n pa Latifat Adémọ́lẹ̀gún, wọ́n pa Hafsat Bello, wọ́n pa Ahmed Ben Musa, Brigadier Samuel Adémọ́lẹ̀gún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lẹ́yìn oṣù 6 péré, ńgbà tá a fi wọ́n kàlá fi sàn, ìdìtẹ̀gbàjọba míì tó ṣẹlẹ̀ lọ́jọ́ 29 oṣù keje ọdún 1966 kan náà, níbi tí wọ́n ti pààrẹ Àgúnyì Ìrọ̀sì pẹ̀lú Adékúnlé Fájuyì sínú ilé ìjọba Lágòdé ńbàdàn. Wọ́n sì kú wọn bí ewúrẹ́. Àgúnyì Ìrọ̀sì nìkan ni wọ́n fẹ́ pa o. Ìdí ni pé wọ́n fẹ́ràn Adékúnlé Fájuyì. Fájuyì lọ́wọ́ á ní èmi mọ́ lálejò, nígbà tẹ́ ẹ bá pa mí lálejò, tẹ́ ẹ dá mi sí kìnnìkìnnì ti sẹnu rojọ́, ẹ yà pa èmi náà pẹ̀lú rẹ̀ ni o. Bí wọ́n ṣe pa àwọn méjèèjì rí o, wọ́n sìnkú wọn sínú igbó kan ní Lálùpọ̀n. General Yakubu Gowon ó wá dàrẹ tuntun. Colonel Robert Adéyínká Adébáyọ̀ ó di gómìnà fún Western Region. Ọ̀rẹ́ lòun àtàdékúnlé Fájuyì, ọmọ Èkìtì làwọn méjèèjì. Ọ̀kan wá látàdó Èkìtì, ọ̀kan wá láti Ìyìn Èkìtì. Bí Yakubu Gowon ti di ààrẹ tán, lórí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kú lẹ́wọ̀n ní Kàlàbà. Ẹ̀wọ̀n ló ń wà ní tiẹ̀. Ọba tipa pẹ̀lú àwọn Akíntọ́lá àti Bàléwà. Àṣebọ́lọ́hún ọba mi bá ń ṣeré, á sì rò wípé bí ní í ṣe. Gowon mú Awólọ́wọ̀ jáde lásán o, ó sọ ọ́ di Federal Minister of Finance àti Chairman Executive Council. Àwọn region wọ̀nyí nílò owó láti ṣèjọba. Tẹ̀tẹ̀ òkòkò ti lómi nílẹ̀ tẹ́lẹ̀ fún Adébáyọ̀. Ètò ọrọ̀ ajé rú gọ́gọ́ níjọba ìwọ̀ oòrùn Nàìjíríà. Púpọ̀ nínú àwọn tí ń ṣèjọba lé lórí, àgbẹ̀ ni wọ́n, àwọn àgbẹ̀ tó rí ṣe dáadáa. Adéyínká Adébáyọ̀ ní wá ń wá ọ̀nà tí owó fi túbọ̀ máa wọlé sí àpò ìjọba ju ti àtẹ̀yìnwá lọ. Ọba gbé owó orí tuntun jáde. Ó ní kí àwọn àgbẹ̀ tí ń san pọ́n 1 àti sílè 10 kí wọ́n máa san pọ́n 8. Ó sì fòté lé pé dandan ni wọ́n ní láti san o. Ta ló tó kó sọ́jà lójú? Bọ̀tì bọ̀tì, iṣẹ́ tó bá ti gbàágùn lójú ẹni, ó di dandan kó wá ń jẹ fún ni. Ẹni tó bá wá fẹ́ gbàjẹ́ lẹ́nu ẹni, ẹ̀mí ẹni ló fẹ́ gbà o. Má sì fokò mi dáná mọ́. Ọjọ́ kan làásòfin rẹ̀ kò lè wá kò ní joyè ilé bàbá ẹ̀. Wọ́n ń búyẹ, wọ́n ń bú bàbá ẹ̀. Ọlọ́jọ́ kú ẹ̀ ò tí ì pé, ọjọ́ kú rẹ̀ ti pé. Wọ́n yẹ tẹ́lẹ̀ ni rìn òpin egbò ọkọ̀ jáàtàrí. Èèyàn gbọ́rọ̀ kì í kú lẹ́ẹ̀mejì. Ìtọ́ bá gbà lọ́tẹ̀ yìí làwọn ò fún un ni wọ́n bá dẹ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà sílẹ̀ o. Wọ́n láwọn ò ní sanwó orí tuntun. November 11, 1968 níjàngbọ̀n búrẹ́kẹ́ gan. Àwọn àgbẹ̀ wọ̀nyí kóra wọn jọ lẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún. Wọ́n ṣe ìwọ́de lọ sí Mọ̀pó Hall ńbàdàn láti fẹ̀hónú hàn páwọn ò ní sanwó orí tuntun. Bí wọ́n ti ń lọ ni wọ́n ń kọrin. Òbí mi pé bó ni wọ́n ti ń kọ́: ọ̀kẹ́ 6 lásán, ọ̀kẹ́ 6 lásán, bí ọ̀gbá kú mọ̀.
Yọ gbórí bíbẹ́ 600 lásán. Orin tí wọ́n kọ dé mọ̀kúnnù làwọn ìjọba náà ń bá mọ́rin kọ. Àwọn náà sọ pé àwọn ò sí ń bẹ̀. Wọ́n ní dandan lówó orí jẹ́, dandan lówó orí jẹ́, túláàsì lásọ̀ bóra, dandan lówó orí jẹ́, owó orí la fi kọ́ mọ̀ kó. Àtàwọn ọlọ́pàá àtàwọn sọ́jà tí ń bẹ níbẹ̀, wọ́n bá ṣínà ìbọn fáwọn olùwọ́de, wọ́n pa bí 20 láàrin wọn. Àṣìṣe ńlá ni fúnjọba ológun. Lọ́kàn wọn yóò dẹ́rù bà wọn olùwọ́de, ṣùgbọ́n ṣe ló tún ró wọn lágbára. Ìjàngbọ̀n yìí bá fò kúrò nìbàdàn, ó di ti gbogbo Western Region pátá ní ràn bí òrùn lójoojúmọ́ sí i. Tàfà Adéoyè sọdẹ́sàgbẹ̀ ní láti Àkànrán, òní olórí ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà. Àwọn ìsọ̀ǹgbè rẹ̀ ní Mustapha Òkìkírungbó, Tàfà Pópóọlá, Adéníyì Ẹ̀dá, Adébáyọ̀ Kòbí Owó, Ràfíù Ìṣọ̀lá, Múdàṣírò Adéníran, Adégòkè Àkékùéjò, Aliájì Làṣìṣì, Lálẹ́kan Akíkaka, Wàhídì Bàbá Ìjẹ̀bú láti Ajíbọ́dẹ. Ohun tí ẹgbẹ́ wọn ń fẹ́ ni pé kíjọba ó yọ àwọn aṣojú tí wọ́n fi dógò ti àwọn lọ́rùn, kíjọba ó yọ àwọn baálé agbẹ̀yìnbẹ́bọjẹ́ kan, kíjọba ó jáwó orí wálẹ̀ pátápátá, kíjọba ó sì fòpin sí fífipá gba owó orí, owó kòkó ga sókè sí, kíjọba ó sì ṣàtúnṣe àwọn ọ̀nà tó lọ sí ìlú kéréje kéréje. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kéde ìyìn rere káàkiri ìgbèríko. 600 lásán òun náà lórin tí wọ́n ń kọ́ kiri. Wọ́n ní àgbẹ̀ kankan ò gbọ́dọ̀ sanwó orí fúnjọba ológun lásìgbò àti dàrúdàpọ̀ bá bẹ̀rẹ̀ láàrin ìgboro ìlú Ìbàdàn àtàwọn ìlú àti ìgbèríko tó kù jákèjádò ilẹ̀ Yorùbá. Láti Àkànrán gan lógún ti ṣẹ́yọ kó tó búrẹ́kẹ́ tó fẹjú gan lóríta Ọlọ́run dání lágbègbè Ògúnṣọlá àtàbà Akínyọdé níjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà ti sẹ̀yìn. Gómìnà Adéyínká Adébáyọ̀ ń kan rí mọ́nú, ó ní gbogbo tó bá gbà ló ń wó fún gẹ́gẹ́ bí ológun. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn alátìlẹ́yìn bàbá Tàfà Adéoyè ṣe wí, ó ní nígbà tí wọ́n dé, olórí wa Tàfà Adéoyè wà ní Àkànrán, àwa dúró sí oríta Ọlọ́run dá. Bàbá ti kì wá nílọ̀ bá a gbọ́dọ̀ ṣe nǹkan kan láti gbẹ̀san ohunkóhun tíjọba bá ṣe sí wa, àfi tóun gangan bá dé o. Ọlá gbọ́dọ̀ sọ̀rọ̀ àfi lẹ́yìn tóun bá ti dáhùn gbogbo ìbéèrè tí wọ́n bá béèrè lọ́wọ́ òun. Bí àwọn ọlọ́pàá ṣe ń yanbọ̀ lọ́dọ̀ wa, wọ́n ń kọrin fún wa pa lórí kunkun, a sì ń fi kú run mú. Bí wọ́n ṣe dé oríta Ọlọ́run dá, wọ́n yìnbọn sí méjì nínú wa. Àwa tó kù bá fi ara pamọ́ torí bàbá Tàfà Adéoyè tí láàgbọ́dọ̀ sí nǹkan kan. Abá pàrokò sí bàbá ní Àkànrán, ọwọ́ abá wa lóríta Ọlọ́run dá. Dídé tó dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá láì tí èwe nǹkan kan, wọ́n tún yìnbọn. Ó bá ọ̀kan nínú àwọn ẹ̀ṣọ́ tó tẹ̀lé Tàfà Adéoyè. Tàfà ní tó ń mọ̀ pé tìjà lè bá wá o. Bàbá òdì hámẹ́ra, bẹ́ẹ̀ ni ò gbébọn dání. Ọba nàwọ́ sí òfurufú, ọkọ̀ máa ń di ìbọn ní ìkí ẹyọ kan péré náà ló yìn sí àwọn ọlọ́pàá yẹn. Ní bá bẹ̀rẹ̀ sí ní ṣubú léra wọn. Bí náà ìjàgbá yìí ṣe búrẹ́kẹ́ káàkiri ìlú àtìlétò káàkiri ilẹ̀ Yorùbá nìyí o. Wọ́n dáàfin ọdẹ mọ̀fẹ́ sára ọba Adéníran Akínsànyà, ọba ríkú ọba họ. Wọ́n dáná sun láìbìrì bàbá, wọ́n dáná sun mẹ̀sí ọlọ́yẹ̀, wọ́n dáàfin orí mọ́lọ́sì níjẹ̀bú Igbó, ọba Adétayọ̀ Sámì. Jíjí tó jí ní December 16, 1968, àwọn olùwọ́de wọ́n kúnnú ààfin rẹ̀ pátákó ni pẹ̀lú oògùn àti nǹkan ìjà olóró míì. Wọ́n dáná sun ààfin rẹ̀, wọ́n jó gbogbo mọ́tò níná. Bó ṣe sá àsálà fún ẹ̀mí ẹ̀, Ọlọ́run ọba ń gbọ́kọ̀ sẹ́ni tó yé. Ọjọ́ kẹta ló padà sáàfin, wọ́n tún wà lọ bọ̀tì bọ̀tì. Abiyamọ mojoko gbódò lọ. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ti gba gbogbo ìlú àti ìgbèríko gbogbo bí Òṣogbo, Ìkirè, Ọ̀yọ́, Gbọ̀ngán, Ẹdẹ, Ìwó, Ilé Ogbó, Èjìgbò, Ìkìrun, Ìlá Ọ̀ràngún, Iléṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ògbómọ̀ṣọ́ lélẹ́rú ti sungi jù. Káìkàìkàìkàì, ìlú Ládòkè Akíntọ́lá, òfò tó ṣe wọ́n bí ò ṣe máa fi gbogbo ẹnu sọ. Ìlú Brigadier Benjamin Adékúnlé, ẹ sáàmù Black Scorpion, Commander Third Marine Commando lójú ogun Biafra lẹ́yìn òpin ọ̀sẹ̀ tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó fi Benjamin Adékúnlé jẹ́ àṣìpa Ògbómọ̀ṣọ́ níjàngbọ̀n Àgbẹ̀kọ̀yà wọlé wẹ́rẹ́.
Àwọn olùwọ́de di gbogbo ọ̀nà tọwọ́ lú Ògbómọ̀ṣọ́. Wọ́n fọ́ gbogbo ààfin, wọ́n sì béèrè fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ìgbà náà, Ọba Ọlájídé Ọláyọdé. Wọ́n mú, wọ́n sì pa á lójú ẹsẹ̀. Wọ́n pín ẹran rẹ̀ kélekèle. Wọ́n pa ìyàwó àtọmọ ẹ̀. Wọ́n sì pa márùn nínú àwọn ìjòyè Ṣọ̀ún. Ṣàṣà ìgbálẹ̀ ni wọ́n fi bẹ́ orí ọba. Ọ̀pọ̀ èèyàn ló fara pa yánnayànna. Ọmọ ọwọ́ kọ̀ mẹsẹ̀ ìlú jẹ nínú ẹ̀. Ọ̀pọ̀ ilé agbára lẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kọlù. Wọ́n balẹ̀ ẹjọ́ jẹ́, wọ́n lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ọ̀pọ̀ ẹlẹ́wọ̀n wọ́n tú sílẹ̀. Wọ́n gbọ́n ọgbà ẹ̀wọ̀n Agodi yẹ́bẹ́yẹ́bẹ́ láìkú nǹkan kan. Òkìkí Tàfá Adéoyè kàn káàkiri bíi ti olóyè Sunday Igboho. Ó di agbẹnusọ fún àwọn aláìlẹ́nìkan, olùgbèjà fún àwọn táyé ní lára bí olóyè Sunday Igboho. Àwọn sọ́jà ti pẹ̀tù sáwọ̀. Tàfá àtàwọn ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà wọ́n ti jogun ó sinmi. Tàfá padà sí Àkànrán lóko ẹ̀. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló wá dá sí i. Sáìsì ẹni kẹta lèèyàn méjì fi jàjàkú akátá. Ọbáfẹ́mi lọ sí Àkànrán, ó fi ẹsẹ̀ rìn bí kìlómítà 2 láti lọ rí Tàfá Adéoyè. Ó béèrè tí wọ́n ń fẹ́, Tàfá sì wí fún gbogbo ohun tí wọ́n béèrè níjọba ṣe. Wọ́n gé owó orí kò ní pọ̀n 8 sí pọ̀n 2. Wọ́n dáríjì àwọn onígbèsè owó orí tó wà látìmọ́lé ìjọba. Kíá làwọn ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ti bọ́ síta. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ran ìjọba lọ́wọ́ láti gba owó orí sápò ìjọba. Bọ̀tì bọ̀tì, ẹni tí ọ̀fẹ́ tẹni àlọ́rán inú níbí ni ọ̀kan ta ìmọ̀ wáwù. Ojú mi ni wọ́n ti bí ní ọ̀pàgbà tí ń bínú ọmọdé. Ìjọba Adébáyọ̀ ń bínú Tàfá Adéoyè pé kí ni fi ń sagbára gan-an. Ó fẹ́ wádìí agbára rẹ̀, ó sì fẹ́ fòfin mọ́ ní a bá wà dùnmọ́dẹ́ pòǹdẹ̀pòǹdẹ̀ kan. Àwọn ẹlẹ́wà obìnrin nínú àwọn ọlọ́pàá nú wọ́n ti fún ní àlàkalẹ̀ pẹ̀lú ọ̀nà tí yóò gbà sí sí ọ̀hún láṣeyege. Ìǹspẹ́tọ̀ ní ọlọ́pàá yẹn, ó gbé súnmọ́ Tàfá Adéoyè. Ìkú ń bọ́ mọ́rin ọmọ òfura. Bàbá nífẹ̀ẹ́ awẹ́lẹ́wà. Ìjọba fabukẹ́ pàkúté pàkúté ọ̀hún rè, ó sì gbé ẹran ńlá. Ọ̀sẹ̀ 2 lẹ́yìn ìgbéyàwó wọn, àwọn ọlọ́pàá tí ọ̀wọ́ sọ wọlé Tàfá Adéoyè ní Àkànrán, wọn kó páńpẹ́ sọ́wọ́ alágbára ẹni tó gùn ọ̀ràn tíbọn ò mú. Wọn mú olórí ogun sínkún bí ẹni mádìẹ. Wọ́n fẹ̀sùn kàn wọ́n ló gbógun owó orí takòjọba. Alágbára ni Tàfá Adéoyè, alágbára ni olóyè Sunday Igboho. Àwọn méjèèjì ló lè pàṣẹ ìbọn. Bọ̀tì bọ̀tì, ọgbọ́n la fi pẹ́ mọ́, àyà gbangba la fi péjò, pẹ̀lẹ́kùtù la fi roko òdí ọ̀pẹ. Ọgbọ́n tá a fi kọ́lé tí fi ró gẹ́gẹ́ kò tó èyí tá a fi sunlé ọ̀hún lásùn nára. Èròǹgbà tèmi ni pé bí olóyè Sunday Igboho bó ṣe bẹ̀rẹ̀ láti gàngàn ìpínlẹ̀ Ọ̀yọ́ wá, ó yẹ káwọn akọni Èkìtì ó jáde, káwọn Tàkúrẹ́, Oǹdó kí wọ́n gbàgbó wọn lọ́wọ́ àwọn jàǹdùkú, káwọn tìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó dìde. Ìgbà náà ni Yorùbá ready lójú tèmi. Ìdí nípa kíkanjú kan ò lè dógun sẹ́ bí ò bá sálátìlẹ́yìn fún olóyè Sunday Igboho nìkan kò lè wà ní Ọ̀yọ́, kó wà ní Ìbàdàn, kó wà lóṣogbo, kó wà ní Àkúrẹ́ at the same time. Eégún tó bá ní baba nígbẹ̀jọ́ ní jíjà gbòòrò, bájá bá lẹ́ni lẹ́yìn yóò pè sóró, bólógìní bá lẹ́ni lẹ́yìn yóò pòdù ọ̀yà. Ijó àjùmọ̀jó ní gbayì, kíkọ́ níjó ànìkànjó kọ́ni lẹ́sẹ̀. Ẹni mo ṣe ní chapter lọ̀rọ̀ àwọn jàǹdùkú tí ń jí wa lọ́mọ gbé, tí wọ́n ń fẹ́ràn jẹ wá lóko. Níbo ni chapter yóò parí sí ni? Torí pé dandan ni kó parí. Kò sí ní tó níbẹ̀rẹ̀ tí kì í lópin. Èyí tó bá ti níwájú a sì lẹ́yìn. Ibi tá a wà kí chapter yóò tó bẹ̀rẹ̀ ńlá parí ẹ̀ sí ni, àbí ìtẹ̀síwájú máa bá wa? Ṣé yóò dùn sí ni àbí yóò kan sí i? Ìgbésẹ̀ yìí ni yóò jẹ́ ọ̀nà àbáyọ wa bí, àbí kíkú òjò lásán olóyè Sunday Ìgbòho jàre ń gbẹ̀yìn ni, àbí yóò jẹ̀bi yóò gboríyìn nígbẹ̀yìn ni, àbí ìdàkejì inú rẹ̀ ó dùn kó ràn wá lọ́wọ́ nígbẹ̀yìn bí, àbí yóò kábàámọ̀ pé kí ló ń dá wa lóhùn sí? Ohun ọba ti fi wálẹ̀ ká máa mú òkun ya wa lọ. Chief Sunday Adéyẹmọ, a brother and born leader, I love you with passion. Májẹ̀mú ti kú tìyẹ mọ́ bá ọ dá ẹ̀yẹ lílè mi àkàndá mi kì í bónílé jẹ lásán. Ọ̀kan nínú àwọn díẹ̀ tó lè bá ọ sòótọ́ ọ̀rọ̀ ni mò ń ṣe. Igbó kan náà lọ́dẹ wá ń dẹ̀ ìdí ní òyédè Bí ọwọ́ rẹ ṣe mọ́ nínú rẹ mọ́ fúnra láwùrà bí lọ́dá ọlákàndá ènìyàn. Yẹra fún àwọn máa gbó lọmọ ń wẹ̀yìn rẹ o. Aṣọ funfun lọ́wọ́, jìnnà sálábàtà. Epo pupa ló gbé lérí, jìnnà sóníyangí o. Ayé àmọ́ ti ní bí èèyàn bá ti ra ẹ̀. Ṣé Yorùbá ti wí tẹ́lẹ̀ pé kú ogun nípa kíkanjú, ikú odò ní pòmùwẹ̀, ikú ẹwà ní pọ̀kí, ikú ara ríre ní pòódẹ. Kò tèmi kò tèmi kò tèmi, ọdẹ àpò tiẹ̀ nínú apó, àgbẹ̀ àpò tiẹ̀ lọ́rùn ibì, pẹ̀kín ọ̀rẹ́ kí lálágbèrè òpó tiẹ̀ láyà obìnrin. Ẹni tí ń mutí nbí ọtí ni wọ́n ti mú wọn. Bọ̀tì bọ̀tì, inú mi á máa dùn nígbà tí mo mọ̀ pé òkè ń mutí, kò sẹ́ni tó lè ti bí ọtí mú ọ. Òkè ń mu sìgá, kò sẹ́ni tó lè ró nǹkan mọ́ sìgá. O kì í jóbì, kò sẹ́ni tó lè fún ọ lóbí ògùn jẹ́ o. Òkè ń mu gbó, kò sẹ́ni tó lè fi gbó mú ọ. Bẹ́ẹ̀ ló sì fẹ́ràn obìnrin. Gbọ̀dá, ó ti wà lókè gíga, àti dókè gíga ò ní wàhálà, àti pẹ́ńbẹ̀ ló nira. N ò rí tàwọn ẹlẹ́gàn tí ń bú mi nítorí rẹ̀ rò. Ohun tí mo rí làwọn ò rí o, torí level kan náà kọ́ la ti ń operate. Kò sí ní tó lè dá mi lẹ́kun láti sòótọ́ ọ̀rọ̀ tí mo bá rí fún ọ, torí pé ìyá alálùbáríkà tó bí ọ ló bí mi. Ká ní èmi lẹ́njìnìá Ṣèyí Mákindé ni, ǹbá mọ̀ wípé torí ajá òde ni kì í jẹ́ akátilé lẹ́yìn. Ǹbá tètè gbà pé torí wèrè ìta la ṣe ní tilé. Ǹbá pé gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá papọ̀ láti ṣèrànlọ́wọ́ ńlá fún olóyè Sunday Igboho, ẹni tó gba ẹnu Yorùbá sọ̀rọ̀, ẹni tó dìde láti gbèjà wa, ká wá ṣàwárí irú ẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá. Wọ́n kàn fi psychologist kan ti olóyè Sunday Igboho ni pé bí dàda ò tiẹ̀ lè jà, ó ní àbúrò tó gbójú. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ kílẹ̀ Yorùbá ó lè wà lómìnira ni. Gbogbo ẹ̀yin tí ń pé mo against Odùduwà nation, ariwo òfo àti jàgídíjàgan mọ́tàkó. Ṣàngó ni mí àyànràn ná arábà ń bí òkò ìjà tẹnu ìbọ́njò wa ara wa. Ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú ọgbọ́n ju agbára lọ. Èmi ò rí yọkó nínú Nàìjíríà pé ó wà feasible, ṣùgbọ́n mo rí òmìnira Yorùbá nínú Nàìjíríà tá a bá gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé, yàtọ̀ sí ariwo àti jàgídíjàgan. Ẹ convince mi, ẹ fún mi nílànà pẹ̀lú ètò ẹ fi nígbàgbọ́ wípé yíyọ kó ní Nàìjíríà yóò ṣeé ṣe, yóò sì rọrùn láì ní ìtàjẹ̀sílẹ̀, láì dàlóró, láì fa wàhálà kankan. Wọ́n assess ẹ̀ and I will give it my total commitment and support. Èmi ti sọ àìmọye reasons tí mo fi gbà wípé kò lè rọrùn. Bóyá ibi tí òye tèmi dé nìyẹn o. Ẹ sì tún jẹ́ kí n rí àrídájú pé àwọn àgbà ń bẹ lẹ́yìn wa. Èmi ò ní interest nínú ogun, ò ní interest nínú ìtàjẹ̀sílẹ̀ àti ìdàlóró. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lókè òkun, tẹ́ ẹ sì mọ̀ wípé ó yẹ ká jà, ẹ tẹ́ bàálù létí, ẹ máa bọ̀ nílé, ẹ máa bọ̀ kájọ wá gbébọn. Kì í ṣe lórí dídáàbò bóra wa ni mò ń sọ o. Bí gbogbo wa lè gbébọn, ìyẹn kó papọ̀ jù, ṣùgbọ́n ìbọn dídà lóró nítorí ipa fẹ́ gbòmìnira ni mò ń sọ.
Juplam Charity.
Juplam Charity, an umbrella body for Juplam Health, Education and Empowerment Services Incorporated, United States of America, is a faith-based non-profit charity organization committed to the quality of life in impoverished communities across Africa, Asia, South America, North America, and beyond. We advance the gospel of Jesus Christ for the salvation of souls among our wide spectrum of services. Our charity services include setting up clinics, blood donation centers, and training facilities in underserved communities struggling with outbreaks and healthcare access, creating environments where peace and coexistence abide. We also save vulnerable mothers and children by providing education, immunization, birth kits, and mobile health clinics. Working closely with our partners, government agencies, local churches, NGOs, and other organizations that specialize in disaster relief, we equip facilities with critically needed medicines and supplies. We also send supplies to mobile teams to reach people who have no other access to medical help. We are also involved in Bible distribution, soul winning, Bible study, teaching, and prayer meetings. These and more are what we can achieve with your support and donations. To support Juplam Charity, please call +1 612 512 9313, +1 612 512 9313, or email info@juplamcharity.org. For more information, please visit our website www.juplamcharity.org. Follow us on Facebook at Juplam Charity and Twitter at JuplamC. Juplam Charity, quality of life for people worldwide.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àró awíkóńpá sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
N ó kéda ọ̀rọ̀ mi gbàgbọ́, ọ̀rọ̀ díẹ̀ kí n tó fọlọ́gbọ́n inú ẹ̀ ní tó gbé dodindi. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò Live. Ẹ darapọ̀ mọ́ mi lórí Telegram, +1 937 969 0257, +1 937 969 0257. Ìdí ni wípé àmúfò lọ sórí Telegram o, ńbẹ ńlá yìí ti lè gbà wá dáadáa. Ẹ bá wá fẹ́ ká sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.
Àṣẹ o.